أولاه وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
الذين يبيتون لربهم سجدا وقياما. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ومن تبعهم بإحسان إلى يوم الدين.
آمين.
Mo kí Ọlọ́run.
Allah.
Ọba tó ti kí rẹ̀ kẹ́kọ̀ọ́ kan tó kí.
Allah.
Ọba mi àkíkì tán, ọba mi àkíkì tán.
Allah.
Ọba tẹ́nìkan ò lè kí kó ṣe déédéé bó ṣe kíra ẹ̀.
Allah.
Alágbára ńlá, alágbára ìyanu, ọba tó jọba lọ. Ọba tí ọba jẹ, ọba tí jọba lóyè. Alágbára tí ò sí wé, alágbára tí ò lọ́wọ́ tó, alágbára tí ò lọ́wọ́ sí. Alágbára tí ò lẹ́nìkan tí béèrè mọ̀ràn lọ́dọ̀ ẹ̀kọ́ tó ṣe bá fẹ́ ṣe. Ọba mo ṣe ta ní òbí.
Allah.
Ọba tí ń pani, ọba tí ń jí ni.
Allah.
Mo kí Ọlọ́run náà.
Allah.
Mo ṣèké àtìgẹ̀ wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá kẹ́ ní Muhammad.
Àmín.
Àwọn ayé àwọn sábà lọ́ba wa kẹ́ wọn.
Àmín.
Bàbá wa tí àwa ọmọ mi mọ̀ lọ́dọ̀ wọn tí wọ́n tọ́ wa sọ́nà nígbà tí ẹ̀sìn tún fẹ́ yé wa sí Mọ̀lánà Sheikh Abdulhamid ọmọ Yorùbá rọ.
Radiyallahu
Àti gbogbo ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. Bisimilayi kúlú wọn lọ.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Mọ̀lánà Sheikh Abdulwahid Badrudeen tí mo ń ṣojú wọn láàyè yìí gẹ́gẹ́ bí ìjọ Shamsa Islami, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ o.
أدام الله آيات شيخ. آمين.
Ọlọ́run jẹ́ kí bàbá gúnlẹ̀ rere.
آمين.
Ọlọ́run jẹ́ kí wọ́n láṣeyọrí.
Àmín.
Àlàáfíà àwọn Ọlọ́run tó máa pọ̀ sí o.
آمين.
Iná àti iná fún bàbá.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Mo kí bàbá wa ìmọ̀ Ọlọ́run á kí.
آمين.
Ẹkú aláfẹ́ra kù, ẹkú àṣẹ ìgbéra wa, akú ọ̀rọ̀ ara wa, akú nǹkan tó máa kàn wá. Kò kí yín o, Ọlọ́run á kí yín o.
آمين.
Mo kí bàbá tí wọ́n ṣe wá sí, ọlọ́mọṣẹ́ bá kí ẹ̀yin náà. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá wa nínú Ọlọ́run, Ọlọ́run á kí yín.
آمين.
Kò sẹ́ni tó lè kíyàn kó ṣe déédéé pé kọ́lọ́ kíyàn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọṣẹ́ bá kí yín.
آمين.
Mo kí ẹ̀yin bàbá tí ẹ wà ní ẹgbẹ́ àlàáfíà tí àwa jókòó níbi fìdá bàbá wa tàbí dínú oríṣiríṣi, ọlọ́mọṣẹ́ bá kí ẹ̀yin náà.
آمين.
Mo kí bàbá wa bá, mo kí wọn, mo kí wọn. Bàbá kábíyèsí ọlọ́tà ọ̀tà.
Náà.
Ọlọ́mọṣẹ́ bá kí wọn o.
آمين.
Èmi náà ṣe kábíyèsí o, mo ṣe kábíyèsí o, mo ṣe kábíyèsí o.
Kábíyèsí. Kábíyèsí.
Bàbá tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún bàbá, kí bàbá náà máa dá a padà pé ẹni tá a fẹ́ ẹni tí wọ́n bí léèrè tí ò sí òun náà lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni bàbá.
Gbogbo ayé pátápátá lọ́lọ́run fúnra rẹ̀ ó padà bí léèrè. Mo kí kábíyèsí, Ọlọ́run má ṣe bá wa kí wọn.
Àmín.
Mo kí balógun, mo kí gbogbo ẹni tí bẹ́ẹ̀ bá ṣojú kábíyèsí, ẹ̀yin pàtàkì pàtàkì èèyàn nínú Ọ̀tà, gbogbo tí ń jẹ́ kú láyé, Ọlọ́run níbi kan yóò.
Àmín.
Bàbá wa Ọ̀tà ò ní sunkún, inú ò ní sunkún.
Àmín.
Ìlú Ọ̀tà ò ní dàrú láéláé.
Àmín.
Ọba tó ṣe bẹ́ẹ̀ tó ní kí bàbá wa máa wà ń dókó yìí kò ní jẹ́ kí ìlú Ọ̀tà ó bàjẹ́ láéláé.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo wá kí alájà tó bàtà yàbí olórí ẹbí, ọlọ́wà kí.
Àmín.
Ẹ ti gbé ẹrù kan dání báyìí, kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín.
Mo kí opó, ẹ̀yin opó, ìyá mi, mo kí ẹkú àṣẹ ìlú, ọlọ́wà kí gbogbo àwọn ọmọ tẹ̀yìn opó bí ẹ̀kọ́ àti àtàjùdí, Ọlọ́wọ́ ò ní jẹ́ kẹ́ ẹ sunkún lórí ẹ̀.
Àmín.
Ọlọ́lá ìlà ìlà.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ, ọlọ́mọṣẹ́ bá kí gbogbo yín.
Àmín.
Àmín.
Ayé ti mọ̀ ọ́, wọ́n ti mọ̀ ọ́, wọ́n ti mọ̀ ọ́, ẹlẹ́dàá o.
Allah.
Mo bẹ̀ nínú àánú rẹ̀ àti àṣẹ tó bí ọmọ mi bẹ̀ mo dẹ́kun mi bẹ̀. Ohun tó fi jọ́ ọ̀hún gangan mo fi bẹ̀. Gbogbo ọ̀nà téèyàn fi ń ṣàṣeyọrí láyé, tí wọ́n fi ń lòpọ̀ ọlá lórí rẹ̀. Láyé tó wà ẹ́, ọlọ́wà sọ ẹ́ lọ́la.
Àmín.
Sàláùdín náà mo ṣàdúrà yẹn fún bẹ́ẹ̀ lọ́dọ̀ Ṣèkínà, Ọlọ́run bá ń ṣe dáadáa gbogbo.
Àmín.
Àti gbogbo àwọn lápapọ̀.
Àmín.
Ọlọ́lá hawla wàlá quwwata.
إلا بالله العلي العظيم.
Ẹ bá ń ṣe náà tẹ́lẹ̀ ọkọ̀ sí.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwọn nílò tẹ̀sán mẹ́ta lọ kí n náà wí nǹkan kan. Tó bá ṣe rí pé bílù wa ṣe rí, tó bá yẹ pé bílù wa ṣe dà yìí, irú ìjókòó báyìí, wáàsí á máa pe wáàsí wọn ṣe.
Ó ṣe dáa. Allah.
Wọ́n ń ṣe wáàsí nínú rédíò, wọ́n ń ṣe nínú tẹlifíṣàn. Gbogbo ìbàbá Ọlọ́run lẹ́ ń sọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ń ṣe wáàsí, kódà Kírísítẹ̀ ló ń ṣe tiẹ̀. Síbẹ̀síbẹ̀ ìwà àbàjẹ́ ò tán lórí ilẹ̀ o.
Allah.
Bàbá tí wọ́n ní ìlú òṣèlú lọ́nà lọ́nà ni màá lò. Àmọ́ tó bá yẹ pé tọ̀rọ̀ lọ, ó tó da jù lórílẹ̀‐èdè wa ilé mi. Tí bàbá tàbí ní ṣe sábà bí ẹ̀ lára ẹnì kọ̀ọ̀kan wá láti gbọ́rọ̀ Ọlọ́run. Èyí tí bàbá wa sọ àmì ọ̀rọ̀ ni, èyí tó ní káàárọ̀ tó máa fi kú yìí. Ká padà sọ́dọ̀ Ọlọ́run ló dáa jù. Bẹ́ẹ̀
Allah.
torí pé kò ẹni tó fẹ́ sọ fún yéwù ní ìsìn kò sí lórí rẹ̀.
Kò sí.
Kódà kò yé bàbá Tinubu gan.
Kò yé wọn o.
Àbójá náà.
Allah.
Àwọn ẹni tó mọ̀ bẹ̀rẹ̀ tí ó tó mọ̀ pé àwọn tó ní ayé àtọ̀run kò ní dé kí Nàìjíríà ó dà mọ́ bàbá Tinubu lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á bá wa fún wọn ṣe.
Àmín.
Wọ́n á lè ṣàṣeyè.
Àmín.
Wọ́n á ṣàṣeyọrí.
Àmín.
Àwọn tó ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run nínú ti Nàìjíríà wa yìí, ohun tí èèyàn ń fara balẹ̀ gbọ́ dáadáa ni. Torí pé ẹni tí irú tó kọ̀.
Ó dára tó bá lè mọ̀, àdánwò ọmọ sáwọn ọ̀nà tálá onímọ̀ ìgbà tó lè tẹ̀lé dá, ìgbà tó lè tẹ̀lé dá ọmọ, ìyọ̀jú ẹ̀ máa fi mọ̀. Àtàbà wà ní abẹ́ èèyàn, wà ní abẹ́ èèyàn, tí wọ́n náà ń èèyàn. Látara pé òun sì hàn, kò lè gbà lówó èèyàn, ó ní ọ̀gá kì í ṣe èèyàn, ọ̀gá wọn kì í ṣe èèyàn, wọ́n ló padà wá èèyàn, nínú ẹ̀ṣá ló ti èèyàn, nínú ẹ̀ṣá ló ti èèyàn.
Breast cancer láyé ẹ̀.
Ọkùnrin tó bá wà lẹ́gbẹ̀ẹ́, bá mi wò ó dáadáa jọ. Bá mi gbọ́wọ́ síbi jẹnẹrétọ̀, sọ fún wípé jẹnẹrétọ̀ yóò ní paná dátì. Ẹ fọwọ́ wọ, no problem, ẹ no problem. Bẹ́ẹ̀ ṣe wọ́n bí màá lé ní inshallah ní kúndúrà tó láì gbogbo wa máa gbẹ̀yà arúgbó wa.
Ọmọ ọ̀tá o!
Kò sáwọn ọmọ ọ̀tá níbà kí n tó kí orí kí ọ̀tà. Mo kí High Chief Honourable àbá mi dáadáa, bàbá alálùbáríkò olówó tí ń fowó ṣàánú, High Chief Honourable Ganiu Dada Olúwo Ìtókì, ọba ní Bàṣírí àbá. Mo kí ibo ni wọ́n jókòó sí jọ. Ah, bàbá.
Kábíyèsí sá o.
Báàmì ọba ní Bàṣírí, mo kí í sà.
Mo kí yín sà.
Bí mo ṣe kí bàbá mi High Chief Honourable Ganiu Dada ọba ní Bàṣírí, bàbá, orí yìí ò ní burú lágbára Ọlọ́run ọba Ẹ̀dùnmarè. Mo wá kí ìyálájé, ìyálájé o.
Ìyálájé, mo dúpẹ́.
Ìyálájé gbogbo òlò Ọ̀tà. Wọ̀nyá.
Ìyá mi, mo ẹ dúpẹ́ mà. Ìyá Lájẹ́, mo dúpẹ́ o. Ìyá Lájẹ́, wọ́n tún Ìyá Lájẹ́ mà náìsì gan o. Wọ́n ní ẹ fi bàbá sílẹ̀, wọ́n tún fún mi lówó ọ̀nà.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba ọ̀gá àgbà, ọba àkọ́kọ́ ni tí ò sẹ́nìkan tó mọ ìbẹ̀rẹ̀ rẹ̀, ọba àárín ni tí ò sẹ́nìkan tó mọ ibi tó parí, ọba àkẹyìn tí ò sẹ́nìkan tí yóò mọ òpin rẹ̀, ọba jákòsò kan tó kọ nìkan, ọba tó dákú tí ò ní kú, ọba tí ò ní jẹ, ọba tí ò ní mọ, ọba tí ò ní ná, ọba tí ò ní lò. Ìkẹ́ ìkẹ́ kó lọ bá Adéwálé ọlọ́lá Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run ọlọ́run kó máa bá ànábì. Akí bàbá wa ọlọ́tà, mo kí, mo fi wọ́n kí gbogbo ìlú Ọ̀tà pátápátá. Mo kí bàbá wa imam, mo fi wọ́n kí gbogbo tí ń jẹ́ àwọn àfa pátápátá. Rédíò Lagos wọn kì í àgbọ́dọ̀ kọjá àlà. Gbogbo ẹni bá ti ń ṣe wá fúnra afẹ́fẹ́ kò gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀. Gbogbo apáta tí n bá ti kọjá ṣẹ́jú 5 ẹgbẹ́ máìkì lọ́mi. Akí Ọlọ́run, akí ànábì Muhammad. Ọ̀rọ̀ mi ò pọ̀. Wọ́n ní aṣọ tó pọ́n lẹ̀ dá ń fọ̀. Ẹ̀dá òfẹ́ ní ẹ̀ tó dọ̀tí tó ju aṣọ lọ. Aṣọ tó pọ́n lẹ̀ dá ń fọ̀. Ẹ̀dá òfẹ́ ní ẹ̀ tó dọ̀tí tó ju aṣọ lọ. Bàbá ti kú o, ta ló kàn? Ta ló kàn? Ṣé wọ́n ni? Àbí mi ni? Ọmọdé ni? Àgbà ni? Ibo láàkó sí? Ibo láàsùn sí? Ikú òní ó pa wá? Ibo ní ó fi ká wọ ìjà bìrì lọ́ra wa? Bàbá rẹ̀ ti kú, ọwọ́ tẹ̀ ẹ́, tọ́wọ́ bá tẹ̀ ẹ́, ikú òní pa wọn náà ni. Ká tó délé ayé, aláyé ṣayé, àtúbà wọn débẹ̀ à ń ṣayé, tá a bá sí ń bẹ̀ mọ́, aláyé ó máa ṣayé lọ. Ẹja bèrè lọ́ra wa, kí là ń ṣe lọ́wọ́, kí là ń fàná ṣe, kí là ń fòní ṣe, tó bá di ọ̀la wa ńkọ́, ó dọwọ́ kó wa wà. Bàbá wa tàbí dé òkúrò tẹ́lẹ̀, ó fàyè lẹ̀ kó lọ. Ìwọ náà, ọjọ́ wo ni wọ́n tí ó kàn ẹ́? Ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ó dọwọ́ onílé, ó dọwọ́ àlejò. Ẹja bẹ̀rù náà ní kọ̀kọ̀, ní gbangba. Ọlọ́run má ṣe wọlé ànábì wa Muhammad. Ọlọ́run má ṣe gbàdúrà ẹnì ọ̀kan wa. Allahumma laka al-mulku wa bika al-mulku wa minka al-mulku wa ilayka al-mulku wa anta al-mulku wa kullu kulli bi rahmatika ya arhamar rahimin. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́ba ló ti yí láti ọ̀dọ̀ àwọn ọmọ olóòkú àti ẹbí òkú. Wọ́n ní Al-Qur'ani yìí pẹ̀lú tí ẹ bá bá ń bẹ̀ kó máa lọ sí àwọn mọ́sálásí yìí. Imam Abdulrasheed Dubai, ẹni Ọlọ́run, àwọn ọmọ olóòkú ní á fún Ahmadiyya. Jàmá Arárọ̀mí Central Mosque Ṣàngó sí ládùúgbò àwọn alájà tó wáyà ní Ṣàngó lọ́hùn. Orin ló gbé Central Mosque. Bàbá ìkẹ́ ànábì ládùúgbò bàbá Tajudeen. Al-Qur'ani ló wà mẹ́ àti Tèmítọ́pẹ́ Central Mosque sí ọba Jẹsàrà, bàbá wa Àlàjàṣẹ́ wọ́n wà mí. Bàbá wa láti Ajílété. Bàbá wa Mísọ́nà Abdulateef Alùdà, wọ́n ní Al-Qur'ani yìí kó máa lọ. Al-Musharraf Islamic Society, wọ́n ní Ọlọ́run bá wa kẹ́ bàbá wa. Eléyìí wọ́n máa pa á jìyà lórí. Ẹ̀múta. Àfáà wa wọ́n sí bí Dar Islam ni wọ́n kọ sí. Àfáà wa Waliullah Dar Islam ni. So, ìrọ̀ àwọn náà lágbà wọ́n ti kọ́ sí Ọlọ́run ní dára. Aláyà, aláyà, àkíyèsí láti National Mission Headquarter, àkùránì tí wọ́n àti envelope tí wọ́n ẹ̀sìn tó ẹ̀ wàláwọ́ kánà tí wọ́n mú tó ti ṣe. Wọ́n máa dá microphone lọ
Tọ́lẹ́bí yẹlẹ kẹrí àti àwọn afọwà nínú Shamsuddin tí wọ́n ṣe a brief lecture fún wa níjòkó ilé yìí. Mo fẹ́ fà náà máa hàn bẹ̀ wá. Ìjọ Ahmadiyya wọ́n ṣe oníjẹkújẹ o. Likewise, educatively, legitly, and the man wà even straight forward to every of our programs. And ṣe novice ẹ̀mọ́lọ́kù next time mo yá ilé lẹ́yìn jumjumu telefini lẹ́yìn sàṣẹ.
Lọ́dọ̀ Alhaji Sikiru Lai tí mo ṣe ń kí wọn, mo tún wọ́n ń kí bá mi Ọmọjúwà láti iléeṣẹ́ rédíò Lagos 107.5 FM. Òbẹ́bí ṣe ń kí wọn káàbọ̀ alápẹ̀pẹ̀ bàbá mi nìyẹn o, Alhaji Sikiru Lai.
Ẹjọ́ bó ṣe mojú tó rẹwà, tí wọ́n bá gbé 1 million sílẹ̀, tí wọ́n wá gbé arábìnrin yìí sílẹ̀, ẹjọ́ nínú 1 million àti arábìnrin tó dúró yìí, èwo la máa mú? Ẹ má parọ́ ẹ́. 1 million. Ok, alágbègbè tí mo wọ̀ tiẹ̀. Tó bá wá gbé márúwá tí ó rọ́bà tí wọ́n ò lò rí, tí wọ́n ń tà bíi 5 million, tó gbé márúwá sílẹ̀, tó wọ́n gbé ọlọ́dẹ alápẹ̀pẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó wá ní ẹmú kan nínú márúwá àti ọlọ́dẹ alápẹ̀pẹ̀, kí lè máa mú? Thank you, Mr. DJ. Ọlọ́dẹ báyìí lọ, ó dẹ̀ wá wo bíbà yìí, káwá tiẹ̀ wá sọ wípé ẹni tó local government wá gbé hall sílẹ̀ fún wa, wọ́n ní kẹ́ ẹ mú kan nínú hall tá a wà yìí kó di property yín, tàbọ́lájẹ́ alápẹ̀pẹ̀ tó di property wàhálà ó mẹ́rẹ̀ ṣe náà o. Ah, ó dẹ̀ rẹwà, ó good, ohun ẹ̀dẹ́ dùn lórí ẹ́ ó ló sọ fún mi ní mọ́mì, ó ló sọ fún mi, ó ní kó àwọn bàbá kan ti rẹ́rìn bẹ́ẹ̀ kó ni mo máa mú irẹ́ lẹ́ka. Tó bá gbọ́ ọ̀rùn sílẹ̀, tó bá gbé ọlọ́dẹ alápẹ̀pẹ̀ sílẹ̀ fún ẹjọ́, ẹ má parọ́, èwo ló máa mú nínú hall yìí àtọ́ládé alápẹ̀pẹ̀? Mi ò mọ̀. Hall ló máa mú, obìnrin máa mú hall, àwọn ọkùnrin ò lè sọ, ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́yìn program
Àwọn kan ti yí ọrùn báyìí.
Lẹ́yìn program mo mọ̀ pé ẹ máa fẹ́ gba nọ́mbẹ̀ ọ̀pṣẹ́ǹtì ni hall ló máa mú. Òkè ẹ wá wò ó pẹ̀lú tẹ́ fẹ́ mú.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.